When the going gets tough, the winner gets going. For many are the turns, turns on the way. By the blood, the blood of Jesus, I know I am a winner.
I'm a winner, yes, I'm a winner.
I'm a winner.
I'm a winner through the blood of Jesus Christ. I'm a winner, yes, I'm a winner. I'm a winner through the blood of Jesus Christ.
You wants to win, must never, never quit. Winners are victors, quitters are victims. Better find the blood of Jesus. I know I am a winner.
I'm a winner, yes, I'm a winner.
I'm a winner.
I'm a winner through the blood of Jesus Christ.
Oh, yes, I know.
I'm a winner, yes, I'm a winner.
I'm a winner.
I'm a winner through the blood of Jesus Christ.
When I going gets up, the winner gets going. Because
it's not an easy road. We are traveling to heaven. Oh, many are the turns on the way. It's not an easy road, but the Savior is with us. His presence gives us joy every day.
It's not an easy road. There are trials and troubles and many other dangers we meet. And Jesus got the key to the nothing can harm us, and smooth the rugged path for our feet. No, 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 no.
No, it's not an easy road.
No, no.
No, no, it's not an easy road. But Jesus walks beside and brightens the journey and lightens every heavy load.
Winners never quit. Winners never quit. Winners, we never, never quit. Forward ever, backward never. Winners, we never, never quit. Winners never quit.
Winners never quit. Winners never quit. Winners, we never, never quit.
Winners never quit.
Forward ever, backward never. Winners, we never, never quit.
Winners never quit. Winners never quit. Winners, we never, never quit. Forward ever, backward never. Winners, we never, never quit. Winners never quit.
Winners never quit. Winners never quit.
Never.
Winners, we never, never quit.
Never, never quit.
Forward ever, backward never. Winners, we never, never quit.
Trial dark on every hand, and we cannot understand. But the way the Lord will lead us Sí àkọsílẹ̀ mọ́ ọ̀nà tòlúwa yóò gbà tó wá dé ilẹ̀ ìlérí náà, ṣùgbọ́n yóò ṣamọ̀nà wá, a sì tẹ̀lé títí kú, yóò sì yàn fún wa nígbà tó bá ṣe.
Bó ṣe ní òwúrọ̀ náà, tọ́mọ Ọlọ́run yóò péjọ sílẹ̀, a ó máa sọ̀tàn bí a ti ṣe ṣẹ́gun, yóò sì hàn fún wa nígbà tó bá ṣe.
Ní òwúrọ̀ náà tó bá pè wá ọ̀pọ̀ ìgbà la ṣe á ní àwọn kan tó yẹ ká ní kan bí ibùgbé àti oúnjẹ àti ilé rere, ṣùgbọ́n gbẹ́kẹ̀ lọ́lúwa àti gẹ́gẹ́ bọ̀rọ̀ rẹ̀, yóò sì hàn fún wa nígbà tó bá ṣe.
Bó ṣe ní òwúrọ̀ náà, tọ́mọ Ọlọ́run yóò péjọ sílẹ̀, a ó máa sọ̀tàn bí a ti ṣe ṣẹ́gun, yóò sì hàn fún wa nígbà tó bá ṣe.
Ní òwúrọ̀ náà nígbà ṣe
Bó ṣe ní òwúrọ̀ náà, tọ́mọ Ọlọ́run yóò péjọ sílẹ̀, a ó máa sọ̀tàn bí a ti ṣe ṣẹ́gun, yóò sì hàn fún wa nígbà tó bá ṣe.
ní òwúrọ̀ náà, àrí adùn nínú ìkorò, àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà, àwọn tá a gbà láyò máa kọrin. Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà òpópó
Òpópó ọ̀nà sí ọ̀run, títí ìbànújẹ́ fò lọ, ìmọ́lẹ̀ ńlá sì tàn níbẹ̀.
sí ọ̀run rere.
Àárín ló pópó ọ̀nà.
Àwa yóò rí ògo Olúwa. Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà àti ẹwà ọ̀rọ̀ mímọ́ rẹ̀. Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà òpópó
Òpópó ọ̀nà sí ọ̀run, títí ìbànújẹ́ fò lọ, ìmọ́lẹ̀ ńlá sì tàn níbẹ̀.
sí ọ̀run rere. Pátápátá.
Àárín ló pópó ọ̀nà.
Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà.
Àárín ló pópó ọ̀nà.
Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà sẹ́.
Àárín ló pópó ọ̀nà.
Níbi tí kò sí ìbànújẹ́,
Àárín ló pópó ọ̀nà.
ẹkún kò sí níbẹ̀, ìbànújẹ́ kò sí níbẹ̀,
Àárín ló pópó ọ̀nà. Àárín ló pópó ọ̀nà.
kìkì ayọ̀ ló wà níbẹ̀.
Àárín ló pópó ọ̀nà.
Àárín lọ́pọ̀pọ̀ ọ̀nà sẹ́.
Àárín ló pópó ọ̀nà.
Bí a bá sọ̀rọ̀ lórí gospel artist tó dúró lórí ìlànà tí kò sì yẹsẹ̀, tó ní wọ́n kọ́ni lọ́gbọ́n pẹ̀lú àlùjó tó nítumọ̀ ni mò ń sọ. Ọ̀gá nìkan láàrin òkúta, ọ̀gá niyọ̀ láàrin iyẹ̀pẹ̀. Lady Evangelist Dr. Folúkẹ́ Awólẹ́yẹ ni mò ń wí yẹn. Àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn àwo orin tí wọ́n ti ṣe. Àsìkò ti tó wà yìí tájọ wa máa ń gbádùn gbogbo àwọn àwo orin wọn lórí audio cassette, audio CD àti VCD. Lára àwọn àwo orin tí wọ́n ti ṣe rèé, ẹ̀yin náà lọ́ọ́ mú ti yín ìkànnì ń bẹ̀. Àsìkò ti tó. Eléyìí náà New Year gift ni.
Ojúmọ́ ayọ̀ ló mọ́ mi lónìí o.
Pàdé ayọ̀ lọ́nà.
Àwọn ogun ọ̀run wọn bá mi yọ̀.
Kí ni kú oríire.
Ẹgbà great miracle lélẹ́yìí, ìyanu ńlá.
Àmà tó ti dòde o, àmà tó ti dòde o, ìyá máa rè é. Ọmọ Jésù Olùgbàlà àdé, àtúntì dòde o. Àmà tó ti dòde o, àmà tó ti dòde o, ìyá máa rè é. Ọmọ Jésù Olùgbàlà àdé, àtúntì dòde o.
Bákan náà controversial miracle lélẹ́yìí.
Kàkà máa fọ́rìsì, kàkà máa fàlàjà, gbogbo àwọn tá a ń retí rà. Kàkà máa fọ́rìsì, kàkà máa fàlàjà, ìgbẹ̀yìn àwọn lè jẹ́.
Àti súre fún mi lèyí tó tẹ̀lé.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Mo fẹ́ ṣe rere. Láyé. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Mo fẹ́ ṣe rere.
Olóríire la tún gbọ́ yìí o. Àwòrán yìí tẹ́ ń wò yìí ní òkìkí Jésù.
Tí ó di testimony, gbogbo ìṣòro ayé mi, ọ̀rọ̀ ẹ̀gàn ayé mi yóò ní gbàgbé o.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò sọ wọ́n di tàn. Mo ti dúró dóńtà lọ́rùn mi yóò ṣe.
Yóò di testimony. Ìyẹn ló wà lórí igbá báyìí tó milẹ̀, tó halẹ̀, tó mì tìtìtì, pabambarì àràbábá ara ní yóò di testimony ti di àgbéléwò báyìí lórí VCD. Ó mọ́lẹ̀ kedere pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé la fi yà á. Ẹ béèrè fún gbogbo kẹ́sẹ̀tì àti audio CD àti VCD gbogbo àwọn àwo orin Evangelist Dr. Folúkẹ́ Awólẹ́yẹ ní nọ́mbà 160 Ẹ̀gbátò Road, Ọ̀dẹ́wálé Village, Ọ̀pẹ́ ìlú Àgbàdo, tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08023266547 tàbí 08023651669. Iléeṣẹ́ Afa Fortune Music, àwọn ni wọ́n pè tí wọ́n ń tà á. Wọ́n wà ní orí òkè Oṣòdì Shopping Complex lọ́sọ̀dì lẹ́kọ̀ọ́ ń bí. Ẹ béèrè fún yóò di testimony. Àṣẹ̀dá síta ni.
Ayọ̀ ń bọ̀ lówùrọ̀, ire láyé mi yóò já sí.